Ní Amẹ́ríkà, ìlú ti ń yí, orin ti ń change. Shina Peter ló kọrin yẹn, ó ní ìlú ti yí, orin ti change. President Trump ó propose bill kan pé àwọn tó bá ń send owó láti Amẹ́ríkà, tó ń send ẹ̀ lọ sí Africa, tó ń send ẹ̀ lọ sí anywhere in the world, tí wọ́n bá ti jẹ́ citizens, wọ́n máa máa yọ 3.5% nínú owó tí wọ́n bá ń send lọ sí ìlú wọn. Ṣẹ̀nàpá wa Nigerians, a máa ń send owó, àìmọye app tá a fi ń send owó. Àwọn apps tá à ń lò, à ń lo Remitly, à ń lo TapTap Send, Sendwave, èwo tún la tún níná, Lemfi, Western Union Money Transfer, Xoom, ẹ kí ló ń pè kí ní iná, Bus Revolution, a lot, ó pọ̀. Now ń sìn, President Trump ti present bill kan fún House of Representatives ní America bíi Congress wípé wọ́n fẹ́ máa yọ 3.5% nínú owó tó bá ń jáde láti America lọ sí other parts of the world. Ẹni tí ò bá ti jẹ́ citizen, tó dẹ̀ jẹ́ migrant ni, wọ́n máa charge owó yẹn lórí wọn. So àwọn tó ní green card àtàwọn tó ní ìwé iṣẹ́ àtọ̀pọ̀lọpọ̀ tó tiẹ̀ ní ìwé iṣẹ́ tó yẹ pé àwọn app ló ràn án lọ́wọ́ láti send owó, gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní yọ tax ní orí ẹ̀. Ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò mi, ètò yín, Ó Deep Gan.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ jọ̀ọ́, tẹ́yin ò bá ti subscribe, ẹ bá mi press subscribe button yẹn, ẹ ràn channel mi lọ́wọ́, ẹ jẹ́ a jọ grow channel yẹn. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ support channel mi, ẹ bá mi share video yìí, kẹ́ bá mi share video yìí, kẹ́ dẹ̀ tún bá mi press notification bell yẹn, but subscription yín òun ló jà jù, so that màá lè máa mú àwọn information ru eléyìí wá fún yín, àtúnlè jọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ bí nǹkan ṣe lọ ní àwùjọ wa. Ṣé ti bá mi press subscribe button yẹn? Ẹ ṣé, thank you very much. Nǹkan tí President Trump ń sọ ń sìn ni pé ó fẹ́ kí ó ti send bill kan sí House of Representatives lamẹ́ríkà. Bill yẹn, wọ́n pè ní the Big Beautiful Bill. Òun náà pè bill yẹn One Big Beautiful Bill Act. Now, lára nǹkan tó wà nínú act yẹn ni pé àwọn èèyàn tí wọ́n bá ń send owó káàdì, àwa Nàìjíríà táwa ń bíbá yín sìn, ṣe pé ní àti gbogbo country tó wà lágbàáyé táwọn ọmọ Nàìjíríà wà náà ti máa ń fowó ránṣẹ́ sílé. Àwa táwa lamẹ́ríkà nìkan lè máa affect, nítorí President America ló gbé òfin lọ sí Congress America pé òun fẹ́ kọ́ máa bá òun yọ 3.5%, American government máa yọ 3.5% tax lórí gbogbo money transfer tí àwọn non-citizens tó bá ń send lọ sí anywhere in the world. Ṣẹlẹ̀ mọ́ Nàìjíríà ló jẹ́ pé owó títí wa ló pọ̀ jù ní Áfíríkà tàbá ń send lọ sílé. Ní nǹkan tí ó ń sọ báyìí lórí proposal yìí, wọ́n ní àwọn tó bá jẹ́ ará Nàìjíríà tí wọ́n wà lamẹ́ríkà ṣùgbọ́n tó kì í ṣe citizen, kò bá jẹ́ wọ́n ní green card, kò bá jẹ́ wọ́n ní work permit, as long as tí ṣẹ́dẹ̀, okay, as long as wọ́n bá ti jẹ́ citizen America, wọ́n máa yọ owó yẹn tó bá ti ń send owó lọ sílé. Èló gan lówó tá a fẹ́ send tó fi jẹ́ pé wọ́n máa yọ 3.5%? Ó lè look like 3 over 3.5 over 100, but wọ́n máa yọ 1% lára owó èèyàn gan, èèyàn á mọ̀, torí èèyàn máa san charges fáwọn àwọn platform tí èèyàn fi ń send owó lọ sílé yẹn náà. Ṣe mọ̀, àwọn platform míì lè sọ pé no charges. Irọ́ ni o. Ṣe mọ̀, kò sí ọ̀fẹ́ níbì kankan. Wọ́n ti máa yọ charges yẹn. Rate tí wọ́n bá máa fún oní rate wọn ò ṣe jẹ́ the same thing. Rate tí wọ́n bá máa remit fún yàn ní ọ̀hún, tó máa remit fún àwọn tó máa gbowó yẹn ní Nàìjíríà, wọ́n ti yọ tiwọn nínú ẹ̀, àbí? Kò sọ àǹjọ̀fẹ́, kò ṣọ̀fẹ́ náà, kò sọ̀fẹ́ níbì kankan náà. Ń sìn táwọn yẹn bá yọ tax tiwọn lórí owó tẹ́ fẹ́ send, wọ́n á yọ charges wọn. America government wá fẹ́ yọ 3.5% tax. Ẹ jọ, èèyàn mélòó gangan nínú àwọn tí ó jẹ́ ọmọ Nàìjíríà, rú èmi tí mo wà níbí tí mo ń sọ Yorùbá sí wa, tó jẹ́ pé ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà ni mí, èèyàn mélòó nínú wa ló jẹ́ citizen? Èèyàn mélòó nínú àwa Nigerians? Àwọn citizen tó pọ̀ láàrin àwọn immigrant, wọ́n pọ̀ kékeré báyìí ní táṣẹ́rẹ́ díẹ̀ ní nọ́mbà àwọn citizens tó jẹ́ ọmọ láti lókèrè tó jẹ́ ọmọ Nàìjíríà. Àwọn tó pọ̀ jù lára wa ní àwọn èèyàn tí wọ́n ní ìwé. Àwọn ẹ̀tẹ̀ tó pọ̀ jẹ́ ní tí ò ní green card lọ, torí ìwé Amẹ́ríkà ò easy bẹ́ẹ̀ náà. Ìwé ò easy ní North America nìkan, ní diaspora.
So àwọn tó ní work permit ló pọ̀ jù tó kàn rárá fi manage ara wọn, green followed by green card. Àwọn tó ti naturalize, tó ti ní citizenship, wọn pọ̀, meaning pé majority àwọn èèyàn wa ní òfin yìí máa affect tí àwọn Congress bá pass ẹ̀. Pẹ̀lú bó dẹ̀ ṣe ń lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Trump ń gbé lọ síwájú wọn, eléyìí tí kò bá ti fi executive order ṣe, irú tariff tó ń ṣe fún business káàkiri, tó bá ti gbé dé House of Representatives, tó bá ti gbé dé kínní, ìṣe náà dẹ̀ ń pass gbogbo ẹ̀ fún. Ṣé ń ṣe la máa gbàdúrà sí pé kí òfin yìí kọ́lọ́run má jẹ́ kí wọ́n kàn rí pass, pé káwọn yẹn lè sọ pé irọ́, pé kó fi wọ́n lẹ̀, kó jẹ́ kó máa send owó wọ́n ṣe ń send ẹ̀, nítorí tax yìí kò tiẹ̀ mọ anybody o. Wọ́n ní jẹ̀díjẹ̀dí ò máa kọ̀wé ọ̀nà fún ọmọ Sunday. Eléyìí ò mọ̀ pé owó báyìí ló kéré, ẹ má jẹ́ ká yọ nǹkan kan nú ẹ̀ o. Owó báyìí ti pọ̀ jù, ẹ má jẹ́ ayọ̀ nǹkan kan bẹ́ẹ̀. 3.5% tax flat, that is, no matter how much you are sending. Now, Central Bank Nigeria ní last year, ó sọ pé remittances àwọn tó wà l'abroad, owó tá à ń send sílé, wípé owó yẹn jẹ́ $20.93 billion ní owó tó jáde, tó wọlé sí Nàìjíríà láti ìta, kì í ṣe l'Amẹ́ríkà nìkan, all over. Now, ó jẹ́ the highest level. Tá bá wo balance of trade payment Nigeria, balance of payment Nigeria, that's the highest. Now, pẹ̀lú nǹkan tó ń sọ yìí nsìn, tó máa ní kó máa yọ 3.5% yẹn lórí owó ọmọ Nàìjíríà sí ilé, owó yẹn máa worth bí $215 million annually. 250 million tá à ń sọ, 250 million tá à ń sọ yìí is a lot of money, is a lot of billions, because 1 million American dollar lásán is ₦1.5 billion. So tẹ́ bá ní 215 million, that is over two hundred and, kí ni mo tẹ̀ ń sọ náà, 215, that will be almost three hundred and something billion naira annually ní owó tó wọ́n máa yọ, ní pé wọ́n kàn yọ charges yẹn. Bẹ́ẹ̀ ṣé wo bó ṣe jẹ́ 3.5% yẹn, it's a lot of money. Tó wá wo owó lára 20 19 point something billion tí àwọn ọmọ Nàìjíríà ń send láti diaspora, gbogbo àwọn countries, Australia ní o, UK ní o, Canada ní o, everywhere tí wọ́n ti ń send owó, lára 20 ọ̀rẹ́, jẹ́ ká pé 21 billion, Amẹ́ríkà nìkan kó 6 billion lọ́dọọdún. $6 billion là ń sọ yìí o. $6 billion ẹ̀, tẹ́ bá translate ẹ̀ sí náírà, tẹ́ bá convert ẹ̀ sí náírà, ó máa jẹ́ bí ₦9 trillion. Àwọn state míì, wọn ò tí ì ṣe trillion dollar, trillion naira budget, ká tó wá sọ pé kínní 9 trillion òun ló máa já sí. So ó máa jẹ́ kí àwọn, ó máa push àwọn èèyàn wa to the wall, ó máa frustrate àwọn tó ń send owó, àwọn èèyàn tó wà lamẹ́ríkà tó ń send owó. Ó tún máa frustrate àwọn èèyàn tí wọ́n send ẹ̀ sí, nítorí pé wọ́n ti owó yẹn sìn, nọ́mbà ti bá, accident ti bá owó yẹn. Ṣe ti understand? Ó máa discourage àwọn èèyàn láti máa send owó wọn in a very official way. Ṣe mọ̀ ń sìn yìí, from the phone lásán, èèyàn máa send owó, ó dẹ̀ máa débi tó ń lọ. Láyé àtijọ́, àwọn èèyàn máa ń fowó ránṣẹ́, wọ́n á fi rán igbá, wọ́n á fi rán yàn, wọ́n á fi rán àwò. Ìgbà kan tó wà tó jẹ́ pé kí ló ti máa ń pe kíní kan náà, ó ṣáà ní mo ṣe money order. Ayé dẹ̀ ti kúrò láyé post office àti money order. Ìnà ìgbà kan là ń lo Western Union money transfer, UBA transfer, gbogbo àwọn kan bẹ́ẹ̀, First Bank money transfer. Gbogbo yẹn ó ti di àfisẹ́yìn tí eégún fi ṣọ́. Àwọn America ń sìn, a lot of apps, mo ti dárúkọ díẹ̀ nínú wọn, even títí dé àwọn apps àfi make phone bíi Buzz Revolution, àwọn náà ní tiwọn, Remitly ní tiwọn, kí wọ́n ṣe ń pè náà, Taptap Send ní tiwọn, Lemfi ó ní tiwọn, Sendwave ní, Western Union dẹ̀ ṣì wà ń bẹ̀ tí wọ́n ń lò. Mí rò pé popular mọ́, nítorí pé everything ó ti jẹ́ lórí app, èèyàn máa ṣe easily. So kí ni màá really affect àwọn èèyàn wa gan, torí owó tí wọ́n fẹ́ tax yẹn, kẹ́ má gbàgbé o, o ò lè ṣiṣẹ́ ọ̀fẹ́ lamẹ́ríkà. Owó yẹn, wọ́n ti kọ́kọ́ tax ẹ̀ ná. Ibi tí òfin yóò ti gbà fíẹ̀ nìyẹn. Nígbà tí èèyàn ṣiṣẹ́, owó tax tó ń yọ ń bì báyìí, mi ò mọ bí èèyàn ṣe fẹ́ ṣiṣẹ́ ń bì báyìí tí wọ́n ní yọ tó at least on the average, ẹ jẹ́ ká pè ṣá average pé tán bá wo gbogbo ẹ̀, bóyá wọ́n yọ tó 20%, oní 25% wà. The higher you earn, the higher the tax bracket. Àwọn èèyàn tó wọ́n lè less than 20% tax, bóyá torí marriage, bóyá torí ọmọ, bóyá torí nǹkan kan, àti bóyá torí level income wọn, But tó bá yẹ pé bó ṣe bá ṣe earn owó sí, so owó téèyàn ti san tax lé lórí, èyí tó ṣẹ́kù sápò ẹ̀, tó tún ní kóun máa ran àwọn ará lé lọ́wọ́, torí Nàìjíríà ò rẹ́rìn ṣe ti understand. Owó tí ọ̀pọ̀lọpọ̀ ń send láti diaspora, ó pẹ̀lú nǹkan tó ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pọ́n léèyàn níbí ni mo sọ, kì í ṣe gbogbo ara Nàìjíríà o. Ẹ wá wo àwọn businesses Nàìjíríà, ẹ mọ iye businesses tó jẹ́ pé àwọn diaspora náà establish tó ń ràn ẹ̀. Ẹ wò lẹ́njọ́ mẹ́ta iná sọ̀rọ̀ nípa cost of kí ló ṣe ń pè náà, real estate ní Nàìjíríà. Ṣé báwọn diasporans náà, àwọn ará lé ń rà o, but tí diaspora ń rà nú ẹ̀, òun ló jẹ́ òun. So sì tí irú òfin bá lọ wáyé, ìṣe ló máa affect àwọn èèyàn tí owó yẹn bọ́ sí lọ́wọ́ ní Nàìjíríà, because owó tí wọ́n send, wọ́n fi ń ṣe give out. Àwọn ẹlòmíì, ó ti níye tó ń send sí àwọn family wọn ní oṣooṣù. Àwọn ẹlòmíì fi ń ṣe community welfare. Àwọn ẹlòmíì fi ń support àìmọye oríṣiríṣi nǹkan tó yẹ pé owó yẹn, ah, ó mean a lot sáwọn èèyàn wa nílé. So nǹkan tó máa mean sí ni pé owó tí ò ní break, no break, no jam, any amount náà máa yọ tax yẹn lórí ẹ̀ fún àwọn tó kì í ṣe tó ti dánmọ́ nílùú ní Amẹ́ríkà ni o. Ó máa jẹ́ káwọn èèyàn máa send, kówó tó ń send kó máa dínkù. Wọn dẹ̀ ní máa send owó yẹn déédéé. And since owó yẹn tó tuntun wá ní charges lórí, wọ́n á máa wá wá oríṣiríṣi ọ̀nà láti máa fowó yẹn ránṣẹ́ sí Nàìjíríà. Nígbà kan rí, ṣe làwọn èèyàn máa fowó rán ẹni tó fẹ́ travel. Èèyàn mélòó wá lẹ́ni tó fẹ́ travel lọ sí Nàìjíríà? Ṣé Nàìjíríà náà ló ń travel léraléra? Èèyàn tiẹ̀ lè wá bí kó má tiẹ̀ lẹ́ni tó mọ̀ rí tó fẹ́ lọ, torí àwọn èèyàn bá tiẹ̀ fẹ́ lọ gan gbà mí, wọn ò ní sọ fẹ́ lómi. Ta ló tiẹ̀ wá fẹ́ kówó iṣẹ́ owó oògùn ẹ̀ kó wá kó fẹ́ lómi pé kó lọ bá àwọn fi jíṣẹ́ ńlé? Toró ti ṣẹlẹ̀ láìmọye ìgbà láti jọ́rí tó jẹ́ pé àwọn èèyàn tí wọ́n bá fowó rán, àlọ́lẹ̀ máa rí ẹ̀ ní rábọ̀ ẹ̀ bọ̀. Kò sí kan tó fìyàn lọ́kàn balẹ̀ bí ẹni pé kí ẹni téèyàn fẹ́ send owó sí kó kàn gbọ́ gbàngàn, kó gbọ́ alert, kó rówó ẹ̀ nínú account ẹ̀. Ìfà orí fóònù ẹ̀ ló máa bọ́ sí pé alert ti wọlé, á rí i pé balance òun ti change. Kí ló dùn tó yẹn? Láì gbà kan dẹ̀ rí ṣẹ́mọ̀, àwọn èèyàn máa ń ṣe bíi money laundering pé kówó yẹn ṣàlè move. Ó ní iye téèyàn lè kó wọ Nàìjíríà, ó ní iye téèyàn dẹ̀ lè kó wọ Amẹ́ríkà ní dọ́là ọ̀ ní náírà. Kò síbi téèyàn travel lọ tí ò lè mú dání, but èló nú ẹ̀ ó ti ní limit. Ṣé àìmọye ẹlòmíì tó wà mí jẹ́ pé ọdún 2, 3, 4, 5, wọn tiẹ̀ gbóòórùn lé ẹlòmíì ọdún 8. Ṣé ó máa kó yẹn dání dìgbà tí ó bá fẹ́ travel ni? Èló gan ló fẹ́ kó dání ní ìtòjẹ́ ẹlòmíì ṣe project ńlé? Ṣé owó tó yẹ kí 3% yẹn tó máa yọ, ó look like 3%, tó máa yọ $3 lásán lórí owó èèyàn nísìnyí, that's around 4,800 naira nìyẹn. Kí wọ́n fẹ́ send bíi $1,000 nísìn, kàn yọ bíi 40 ẹ̀, kàn yọ bíi $35 lórí ẹ̀. $35 yẹn ní owó Amẹ́ríkà nísìnyí is over ₦50,000. Kọ́ ti kọ́kọ́ yọ yẹn lórí owó yẹn. Ẹ mọ̀ kọ́ tí 50,000 lè ṣe fún yàn kó kàn fẹ́ send $1,000 ní o. That's like 1.5 to 1.6 million. Wọ́n dẹ̀ ti yọ 50,000 lé lórí, ₦50,000. Ṣé ẹ rí i pé kò balance bẹ́ẹ̀ yẹn? Well, mi ò rí jù báyìí lọ lórí eléyìí. Ẹ jẹ́ ká wo ibi tí òfin yẹn máa já sí, nítorí President Trump ti propose fún House wọn, àmọ́ bóyá máa pass ẹ̀. But gbogbo bí nǹkan yẹn ṣe ń lọ these days, ẹ mọ̀ pé Trump, nǹkan tó bá fẹ́ náà máa ń bá fẹ́. Àwọn Republicans dẹ̀ rí wọn fi tiẹ̀ ṣeré. Ṣùgbọ́n ìrètí àti àdúrà ni pé kófin kó má see the light of day, kí wọ́n kill bill yìí. If not, well, ó mean pé whether àwọn èèyàn máa wá ẹni tó jẹ́ citizen tó máa bá wọn send owó ni, which is not gonna be easy, torí nígbà míì àwọn èèyàn tiẹ̀ kí ń disclose status wọn bí báyìí dípò kó máa mọ̀ pé wọ́n ní ìwé àbí wọ́n níwèé. Àwọn èèyàn máa ń private private ni àwọn èèyàn máa ṣe ń treat status wọn. Then èèyàn mélòó ló máa depend on other people, which is pé àmì ìta ló fẹ́ jẹ́ kẹ́lòmíì mọ ọwọ́ tó gbọ́dọ̀ mọ ọkọ tó wò sí ń ṣe náà, owó tí èèyàn ra hustle rẹ̀, torí ìwé kọ́ náà fi ń survive, náà fi ń make ẹ̀ ní abroad. Ìwé lè fi hàn lọ́kàn balẹ̀, but ìwé kọ́ ni success, paper kọ́ ni success níbí báyìí. Ẹlòmíì tí ò tí ì ní citizen gan, tó jẹ́ work permit lóní, tí ò tiẹ̀ tí ì ní green card, ó ń hustle, ó ń ṣiṣẹ́ owó ju ẹlòmíì tó ní citizenship, tó ní green card lọ. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká hope pé bí yìí kò ní wáyé, wọ́n ní pàṣẹ so that àwọn èèyàn wa, wọ́n bá owó péréte péréte tó máa fi ránṣẹ́ sílé, owó yẹn á lè máa tó àwọn tó máa fi ránṣẹ́ sí, a máa tó wọn lọ́wọ́. Ẹ ṣé tí ẹ tẹ́tí sí mi. Kí ni èrò ọkàn, kí ni èrò titi yín? What's your view? What do you think on this particular bill tí Trump ń propose sí House yìí? Help me put your thoughts. Kẹ́ bá mi fi èrò tiyín, ẹ bá mi fi sínú comment section, kẹ́ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́ fi àtẹ̀yìntẹ̀ wà Nàìjíríà ni ẹ comment lé lórí o, torí pé tó bá dé bá ojú, ó máa bá ẹ mú. So ẹ bá mi sọ comment yín sínú comment section. Máa pàdé yín lórí eléyìí tó ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi like channel yìí, kẹ́ dẹ̀ bá mi subscribe sí channel yìí. Ṣé ti bá mi press subscribe button yẹn? Thank you.
For growing, helping me to support my channel and growing this channel with me. A pàdé lórí eléyìí tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀.